Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lówó yín náà, ṣé ẹ máa kọ́ bọ̀ mí lápò ni? Àbí kò yé yín? Ẹ̀yin lẹ lówó yín náà. Àbí kò yé yín? Because ibi tó bá ṣẹ́ dé yìí, you don't need any lawyer. So nǹkan tẹ́ need the public lawyer yẹn fún, òun ni màá wá gbé Mr. Yomi wá níjọ́ tí n bá ń ṣe show, kọ́ wá sọ kí gbogbo èèyàn gbọ́. Àbí kò yé yín? I will leave you now because I don't want to read comments and I don't want, I have my reason for saying all this. Àbí kò yé yín? But I'm not going to talk more than this. Ṣé gbọ́, there is no issue. No, please, there is no issue. Everybody. Ṣé ọ̀rọ̀ yín máa ń pa mí lẹ́rìn. Mo rí ẹ̀kọ́ tó sọ pé Mr. Yomi want to get evidence. What evidence? I don't want to talk too much. Please don't push me. Don't push me. Ẹ jẹ́ kí n ra fílẹ̀ báyìí because Mr. Yomi ò ṣẹ̀ mí. And I don't want to condemn and rubbish his effort. For you to say Mr. Yomi want to get evidence, please reverse that statement. Reverse it. I am not going to talk much. Don't ever, ever compare Mr. Yomi tó ṣẹ̀ṣẹ̀ mú lọ́yà bọ̀. Evidence is with Mr. Yomi. So why can't he give it to Baba his lawyer? Ṣé ibi tẹ́ tí ń tọ́ka yín nìyẹn? Evidence is with Mr. Yomi. So if he really means well for this justice, why can't he give it to Shitu? Ẹ jẹ́ kí n máa lọ. I will come out when tá bá ṣe another kinní máa come out. Then ọ̀rọ̀ mi ayé gbogbo yín gbà yẹn. Ṣebí Mr. Yomi is getting you lawyer. Ẹ jẹ́ kó máa bọ̀ down. Wọ́n á pàdé Shitu náà bẹ́ẹ̀. Then we go with that. Àbí? We go with that. It's not confusing. Ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ ń wò wá, ẹ̀yin lẹ wà informed. Èmi ò dẹ̀ ní wá tán gbogbo yín. Reason yẹn tẹ́mi ṣe wà ń bí. Ṣé ń gbọ́? I am always here to inform you people. I am always here to inform you. Okay, legal team is useless. Olórí burúkú Olùlẹ̀ Nation, mo mọ̀ pé wọ́n ló ń kọ́ yẹn. Olùlẹ̀ Nation, mo mọ̀ pé wọ́n ló ń kọ́ yẹn. Ṣé kò bá wa useless ibi tí yín ni? We disagree to agree. We are not divided. Please, point of correction. Olùlẹ̀ Nation, we are not fighting here. We disagree to agree. Àbí kò yé yín? Okay, now everybody will do their thing, no problem. But when you now come out, nísìnyí tẹ́ wá sọ pé the legal team are not doing anything, it's just disappointing. But it's okay. I will keep my fingers crossed and let's see. Okay? I will see you all when I see you. Ẹ ṣé, mo dúpẹ́. Love you guys. Ẹ bá mi fi ọ̀rọ̀ ta sọ lẹ́nu, ẹ fi sí ọwọ́ òsì yín. Àbí kò yé yín? Ìtorí tí n bá máa wá padà sọ. Ẹ wá wà ní à BJ dẹ̀ sọ bẹ́ẹ̀ o. BJ dẹ̀ sọ bẹ́ẹ̀ o. I love you all, honestly. I have no grudges with anybody. Ẹ rí i pé gbogbo yánpọnyánrin tó ṣẹlẹ̀ níjọ́ Sunday, àwọn èèyàn send ẹ̀ sí mi, "BJ, come out." Mo ní, "Come out to do what? I don't have time. When I'm ready, I'll come out. Nobody will tell me come out. No, nobody is paying me. I come out when I feel like nǹkan gidi wà tá fẹ́ sọ." Ṣé ń gbọ́ mi? Èèyàn kan ní pray for me. I don't want to talk too much, but it's because of my update. Update mi, ṣé ń gbọ́? Gbogbo yín misunderstand ẹ̀. Ṣé ń gbọ́? Update mi, ìtorí update mi ni mo ṣe come out pé kí n wá ṣàlàyé fún yín. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Àbí mo sọ fún wọn gbà nígbà tó fẹ́ lọ ṣàtẹnujẹ. Ṣèbí mi mo wá rí tí mo bá sọ pé BJ told us so, BJ told. Ẹ̀yin tẹ́ ẹ̀wọ̀n kankan mi ní sọ̀rọ̀ ju ó kúkú tún máa ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ojú ẹ̀mí tẹ́ fi ń wo nǹkan bọ́, mi ní sọ kankan. As I have said, I'm not gonna disregard anybody's effort. Honestly, I might not be coming online. Even people that are against me on this justice, tó jẹ́ pé wọ́n ti wà nínú justice rí, I pray for everybody.
I might come online to talk anyhow, but Jehovah bear me witness, because Ọlọ́run sọ nǹkan kan ẹyọ kan fún mi ìgbà tí màá bẹ̀rẹ̀ justice yìí. Ó ní, if you want justice, o gbọ́dọ̀ try láti gba ẹ̀gbin mọ́ra, o gbọ́dọ̀ try láti tolerate everybody. So even Mrs. Sonsin, we disagree to agree. Honestly, nobody is my enemy. Mr. Yomi is, I don't talk to him like that. Àbí kò yé yín? But that doesn't mean he's my enemy. Bọ̀dá Múyìwá mi tiẹ̀ mọ́dún tí mo ti pé Bọ̀dá Múyìwá yẹn gbẹ̀yìn tiẹ̀. I don't call people. I don't even pick calls. Àbí kò yé yín? But when I notice something, when I see something, I'll just come and talk. So mo kàn fẹ́ kó yé yín because, okay, ẹni tó pè mí lọ́sàn-án yìí kò get ẹ̀, ó ní ṣọ́tún gba lọ́ọ̀yà mi fún bàbá ni. So gbogbo nǹkan tó jẹ́ kí n bọ́ta nìyẹn pé kí n wá ṣàlàyé fún yín. Ṣé nǹkan tí mo sọ yé yín pé it is not for Baba? Baba does not know anything about it. So anybody that wants to contribute, I'm not stopping anybody and I'm not in support of anybody. My support is for Baba's team, which is Baba and Wahab, and the end will justify the means. Ṣé nǹkan tí mo sọ yín? Òtítọ́ ló máa lékè. Tí anybody bá gbé gba justice síta tó wáyé pé ó fẹ́ fi enrich pocket ẹ̀ náà ni, the end will justify the means. Gbogbo yín náà lẹ máa rí, kò sẹ́ni tó máa kú lórúkọ Jésù. Thank you so much. Bẹ́ẹ̀ ṣe ti sọ, anything you want to do, I can't stop you. Honestly, you are free. Gbogbo wa, we are all adults. I just had to come out láti ṣe yànnàyàn ẹ̀ because àwọn kan mix ẹ̀ up pé bàbá náà ló gbà á. Ẹni tó pè mí lọ́sàn-án kò wá informed, so ìtọ́jú ẹ̀ mo ṣe fi update yẹn sí. But mo wá rí comment àwọn èèyàn, àbí kò yé yín, ni mo ṣe sọ pé, okay, let me come out and explain. Ṣe ń gbọ́? So I love you all so very much. God bless you. Together we get this justice. Àbí kò yé yín? Together we get the justice. Ẹ má gbàgbé pé ìtorí justice ni gbogbo wa fi di ọmọ ìyá la ṣe mọ́ra wa. Ṣé ń gbọ́? So together we get it. Okay, I love you all so very much. God bless you. If I have anything to talk to you about, I'll always come and tell you about it. But for now, I appreciate you all and God bless you. Justice for one is justice for all. So tí bá jáde before 30th tó fẹ́ ṣe inquest, I'll come out. Ẹ̀mí ní mi ní dá yín dá. Tí bá ti ń rí nǹkan kan, màá tètè bọ́ta wá pàkíyèsí yín sí. Ṣe ti gbọ́? I love you all so very much. Mo kàn fẹ́ sọ fún yín pé I'm not talking about Yomi Fabiyi now. Many are on this internet. Even àwọn tẹ believe nínú ẹ pé tó bá dijọ́ justice, they will stand in that little cubicle to tell the truth. Many of them, they will disappoint you. I will just advise you all, put your trust in God. Ṣẹ́rẹ́ àwọn tẹ depend lé pé wọ́n máa fà á já níjọ́ tó bá pè wọ́n sí court yẹn, àwọn gangan. I don't want to talk too much. Wọ́n ní òye làgbà máa ń wò, àgbò kì í yánu. I will reserve a lot of things títí dijọ́ tí gbogbo ẹ̀ bá máa ṣẹlẹ̀. So don't trust anybody, please. Put your trust in God. Ó dàbí kan tí mo lọ láàárọ̀ yìí, ẹnìkan bí mi pé ó ní a máa gba justice kí n má sọ nǹkan míì. Mo dẹ̀ dúró báyìí, mo wojú uncle yẹn báyìí, mo náà, "Uncle, ẹ kọ date ní sílẹ̀. Tá a bá gba justice, ẹ má kí mi mọ́." Uncle yẹn wò pé, ah ah, mo ń sọ pẹ̀lú confidence ni. Ó ní, "Ẹ gbàgbé, tí a bá gba justice yẹn, ẹ má kí mi mọ́. Àfi tọ́lọ́run bá ti ń gbẹ̀bí fáláre, àfi tọ́lọ́run bá ti ń gbàre fẹ́lẹ́bí. Mi fẹ́ mọ bí táṣàná lè sáde tí a bá ìyá Mohbad báwo àti ẹ̀rí ìdíyà Mohbad ṣe ni mo ti sọ́njọ́ tí mo ṣe show. Gbogbo àwọn tó ń kóra wọn jọ tó fẹ́ máa enrich pocket wọn tó wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn, we don't need them, but we get that justice. Ẹ kọ date sílẹ̀." Mo sọ pé tí n bá sọ̀rọ̀ fún yín, ẹ fi sọ́wọ́ sí, ẹ má fi jẹun. I know it can be tiring, it can be frustrating, it can be demanding, it can be stressful. But I beg you in the name of God, just calm down. Ẹ má kánjú. Ṣé ń gbọ́ mi? Ẹ má kánjú. Slow and steady win the race. Sórí, ó lè jẹ́ gbàtà bá yọwọ́ gan lọ́lọ́run máa bẹ̀rẹ̀ tiẹ̀. Àbí kò yé yín? So please, ẹni tó sọ pé lọ́ọ̀yà bàbá ò ṣe nǹkan kan lẹ́ẹ̀kan ni mo tún padà wá sọ ẹ̀. Ṣé ń gbọ́? Tẹ bá rush, Ọlọ́run má jẹ́ kẹ́ kábàámọ̀. Rush anything kẹ́ wá kábàámọ̀. Tupac, ìgbà wo lọ́yẹ̀ ṣẹ̀rẹ̀ tó pa?
Àdúrà làwa fi ń ṣe tiwa. A san almost 30 million for autopsy àti toxicology. Ẹ wá ní kò ní ṣẹlẹ̀. Àní mi ò tiẹ̀ wá nǹkan ayé tiẹ̀ ní gbogbo àwọn yẹn, nǹkan machine ni. Tọ́lọ́n bá lóun ready láti gbàdájọ́ fún Mohbad lẹ́ni, wà láìtàláì, ó máa kọwọ́ bọ gbogbo wọn lọ́fun ni. Ó máa takora wọn tó máa sọ pé wọ́n ló ṣe, ìjọ tó ṣẹlẹ̀ báyìí ló ṣe. No, don't underestimate the work of God. Àbí kò yẹ yín? Ẹ má kọjú ju Ọlọ́run lọ. Ẹ má kọjú ju Ọlọ́run lọ, please. Tẹ bá ń sọ gbogbo ilé pé ẹ àárín nǹkan kan, àwọn kìíní kan slow, ah, ẹ má fọwọ́ ara yín ṣe ra yín. Just support anybody you want to support in this justice, but don't rubbish anybody's effort, please, please. Àbí kò yẹ yín? Wàhábù ló ti ṣe látijọ́ yìí ò kí Yọ̀mí tó dé. Ẹ condemn àwọn àbùngbà yẹn. Please don't do that. Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀. Ẹ má worry, èèyàn kan sọ pé we are team Yomi. I don't have a team. You can go to anywhere, honestly, but please don't rush. Tẹ bá kánjú, ikú la pé o, ikú. Ẹ dẹ̀ rántí pé Nàìjíríà tá à ń sọ ìwọ̀n fẹ́ fún wa justice yìí o. Abeg get it is with prayer and everything, so be careful. Ṣé ń gbọ́? Be careful. Mi ní sọ jù yẹn lọ. Ẹ jẹ́ kí n máa lọ. Àbọ̀rọ̀ là ń sọ fọ́ọ̀mù wàbí tó bá dénú ẹ̀ adòdìndín. Ẹ lọ gba public lawyer yín sẹ́mi bá yín jiyàn. Ẹ lọ gba public lawyer yín bíbá ẹ máa jókòó sí. Ẹ̀yin náà lè máa padà wá pè mí. Ẹ jẹ́ ká máa lọ. I love you all. God bless you. I will see you when I see you. If I don't come out till September. I don't want to talk about that woman. I just want you to put it on your left hand side pé woman tó wà lẹ́kọ̀ọ́ yẹn, Èkó ló wà. And remember, some people can be bought. I'm not going to talk too much about that. I will see you all when next time I come out. I don't have time for talking today. Me need time for talking. Mo dẹ̀ ti lò almost 3 hours. No, we don't need any private investigator. We don't need it. I did not say that we need it then. Mo sọ pé àbí ká gbà á ní. Ṣé ń gbọ́? Àbí ká gbà á. And I'm not saying it now. Ṣé ń gbọ́? Mo ti ṣe investigation mi. And àwọn private investigator tó introduce me, they said, and I quote, tó bá jẹ́ pé ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, we needed the private investigation then. Ṣùgbọ́n tó bá jẹ́ sìn, we just want to waste our money. Ṣé ń gbọ́ mi? Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. So mo ti gbogbo nǹkan tí bá wà sọ́ǹtà, mo ti ṣe findings mi lẹ́yìn. Wọ́n tó wáyé pé ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú ni, private investigator ó máa ṣiṣẹ́ yẹn. But now many of the evidences have been wiped away and everything. But ẹ má worry, tá bá dé high court, ọlọ́pàá mọ nǹkan tó máa produce. Ọlọ́pàá, ẹ má worry, I don't want to talk too much. So let's at least, to God be the glory. Àwọn public náà ti fẹ́ gba lawyer, so let's see what they can do. Bí ó ní nǹkan kan tí Wahab ń ṣe tí public lawyer ò ṣe, tí Wahab ò ṣe, let's see. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tí public lawyer máa ṣe. Ṣe ti gbọ́? Thank you so much. God bless you. I will just tell you some people, okay, wọ́n lọ sí ṣé tí èmi máa wo nǹkan báyìí. Mo mọ̀ ẹ́ pẹ́ sọ pé jà ti tán o, because ẹ wo Mummy Rich Grace tó ń come for yẹn. Ẹ wà àtijọ́ tí Mummy Rich Grace, àtìgbà tá ti bẹ̀rẹ̀ justice yìí ni Mummy Rich Grace ló ti ń support justice yìí. Ìyá yẹn á kúrò nìbàdàn, á lọ sẹ́kọ̀ọ́ back to back, ó ń gbójú ẹ̀ síta. Ìjọ kan tí kan náà àwọn ìkọ́nà àwọn publicist yẹn, àwọn tó ń ṣe TikTok, àbí kò yẹ yín, ìgbà tán dé court, ẹ mọ bó ṣe múra bí ẹlẹ́yà ni. Ó easy lọ gbójú síta. Ìyá tó wá ń gbójú síta láti jọ́ yìí, ẹ wá ń condemn. Mo mọ̀ pé sọ pé títọ́ o. Ẹ jẹ́ ká máa wo nǹkan tá a máa ń ṣe. Ìyá yẹn ń gbójú síta láti jọ́ tí bàbá ti bẹ̀rẹ̀ justice, kò kọ nǹkan kan tó máa ṣẹlẹ̀. Wọ́n bọ́ ṣe náà arrest èèyàn tó mo mọ a lot of people tó sá court now. Ìgbà tán náà arrest èèyàn, abeg get. Ìyá yìí ń lọ, kò kọ̀kọ́ arrest òun. Ìyá kan wá mú ojú, wọ́n múra bí ẹlẹ́yà, wọ́n sọra wọn dẹ̀gbọ́n Wùnmí, wọ́n sọra wọn dàntí Wùnmí. Ẹ wá ń bú ìyá Rich Grace ẹni.
Ẹ jẹ́ kí n máa lọ. Let's appreciate each other. That was why I refused to come out ìgbà tó ń ṣe gbogbo wàhálà yẹn, because tí n bá bọ́ta, nǹkan tí máa sọ ò ní dáa, but I just have to address it. Ẹ jẹ́ ká, let's give kudos to who deserve the kudos. Àbí kò yẹ yín? Ẹ jẹ́ ká fáwọn èèyàn ní kudos yẹn. Ṣé ń gbọ́ mi? Ìyá tó ń gbójú síta láti one year, ẹ wá ń bu ẹ̀yin kẹ́ lọ níjọ̀kan, ẹ bojú ni bójúbójú lẹ ṣe. What's that for? Ẹ tó bá ti lè jà, tí ò bá ti lè fi gbogbo ayé ẹ jà, ẹ jẹ́ ká máa lọ. I don't want to talk. I will see you all. I love you all. God bless you. You know me, I will say, I will talk. Yeah, I'm not. I just want to let people know. Because ká máa drag ara wa, it doesn't worth it. It doesn't worth it. It doesn't worth it. Let's contribute our little quota. Kò ń ṣe èèyàn la ṣe fún, kò ń ṣe bàbá la ṣe fún. A ṣe fúnra wa, a ṣe fọ́jọ́ ọ̀la wa ni. Àbí kò yé yín? So anybody bá feel pé, oh, I'm doing them a favour by coming out, by talking, ó ti ṣí èrè. You are not doing it for anybody. You are doing it for yourself. Ọjọ́ ọ̀la ẹ, ara ẹ, àwọn nǹkan tó ń ṣe fún nìyẹn. Am I communicating? Gbogbo wa ò gbọ́n tán o, àgbọ́n tán o, but Ọlọ́run á lead wa. Ṣó ti yé yín? I appreciate everybody. God bless you. Mi ò lólódì lẹ́nì kankan o. Mo sọ̀rọ̀ báyìí sí yóò sọ pé mo léèyàn kankan as enemy o. The only thing I know is I don't call people. I don't. And if you want to talk to me, tí n bá ti wò pé léyìí, ṣé ń gbọ́? Because nǹkan tó bá mú wa tá bá lè rí justice gbà, ẹ lọ kọ date èní sílẹ̀. Nigerian government, they will look before they leap. Wọ́n á rò kan tó ṣe ń jọ mí pé, ah, àwọn eléyìí dàgbà síbẹ̀ ni, ẹ má dán wò mọ́. Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ bí òṣè tó ṣe é dópin. So please don't relent. Àbí kò yín? Don't relent. Ṣé ń gbọ́? Èèyàn kan sọ pé, "Please don't let people come for you." Ọ̀ àtọ́dún wo lọ ti ń come for me? Àlẹ́yìn tẹ́ ẹ̀mọ́ mi lẹ máa sọ pé, "Don't let anybody come for you." Ṣẹ́ni kankan wá lọ́rọ̀ mi lẹ́nu ni? Àfẹn tí n bá fẹ́ blank. Oh, èmi ó dàbí ẹ̀ tí ẹ mọ̀ èmi. Ọ̀rọ̀ wo lèèyàn kan fẹ́ sọ́ọ̀sì tó máa dùn mí? Èèyàn kan fẹ́ sọ̀rọ̀ sí tó máa dùn mí. Bí ẹ̀lẹ̀ mẹ́pàrà mi yìí bullet proof ni, kò sí nǹkan t' anybody lè sọ tó fẹ́ dùn mí. Ọ̀rọ̀ justice, ọ̀rọ̀ Mohbad náà ló fa gbogbo ẹ̀. Àbí kò yín? So kí má dá yín dúró, mo kàn láti bọ́ta ni because many are getting it twisted. That is why Mr. Yomi have to come out. You don't, you have your own platform. Come out and explain to people that this is what you are doing, this is what you are doing. Let people understand. Nobody wants to call you. Many people don't want to call you. Many people don't even have, they don't need a private conversation with you. We are looking up to you now for your public lawyer. Come out and explain to us what the public lawyer is going to do and anything that is, that is going to ṣe nǹkan tí mo sọ yé yín? Yeah. So I will talk to you all. Somebody said, "Did you call him?" We don't call each other. Point of correction. You can ask him. I have never called him. I don't call people. He has never called me. I have never called people. And Mr. Yomi, before I leave this platform, I will just advise you. You know, when you came on my line that day, I told you this. Many of the things you need to keep a secret, you are putting it out. You are saying a lot. You are saying a lot out. So I don't know me more. I don't understand, sha. I don't want to go there. Is Mr. Yomi, yes, he's not secretive. He pour everything out. And as an investigative blogger, do you need to say everything you want to do? No. Even that day you were talking to me, I was cautioning you. You are not stopping. You are just saying, saying, saying. It's not going to work. Because immediately you talk about it, Olule Nation want to re-strategize. That's why when you see me, I keep a lot of ṣẹ́rí inú mi. Kò ń ṣoúnjẹ ló wà ń bẹ̀ o.
Half ní oúnjẹ. Half. Ah, ọ̀rọ̀ justice ni. Tí n bá pọ̀ síta. Tí n bá pọ̀ síta. Ah. You know, you want to say, I don't know, maybe you want people, you want to convince. No, you don't have to talk to convince people. If you talk from morning till night, Mr. Yomi, ẹni tó bá máa wà convince, àwa convince. Ẹni tó dẹ̀ ní wà convince pẹ̀lú ọ̀rọ̀ yìí kò ní wà convince. You know? You say you have been in this game for years, you know? That's why many people don't believe you. Let me be honest with you now, Mr. Yomi. That's why many people don't believe you. Because they are like, if he really wants to, I'm telling you now, èmi ò ní bá yín sọ̀rọ̀ yìí. If he really wants to investigate, why is he saying all his secrets out? You are trying very hard to convince people, but you don't need to convince people. If you really know what you want to do, keep it inside you. Inú lọ̀rọ̀ ń gbé. You are saying a lot out. You are giving them, okay, look at the, ẹ wo ti video recording tẹ́ sọ yẹn. Ti recording ti camera yẹn. You have told them the secret already. Ṣé Wùnmí ò lè padà lọ bá wọn ni? Ṣáwọn olórí burúkú tó wà ní estate yẹn, wọn ò ní re-strategize ni? You are leaking, you are putting your weapons out. You know, I cautioned you that day, but you were just talking, talking, talking. But it's okay. It's okay. I will not talk too much. Yeah? Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. No, me, I'm not dragging Mr. Yomi o. I'm not dragging him. I just came to explain anything, something. I'm not dragging anybody. He needs to keep his vital information. That is just it. I'm not dragging him o. I'm not dragging him, honestly. I'm not dragging him. Ṣé ti gbọ́? You know I will support anybody. I will support anybody. Anybody tí n bá rí pé ń bọ̀, ń bọ̀. Anybody tí n bá rí pé yes, it is true justice ló ń wá, I will support now. You should know me. I won't drag anybody care. I just have to come out because it should be exactly. He's trying to please people, but he's not secretive. So àìmá wà secretive and they will drag him. So he needs to just on inú àgbà lọ̀rọ̀ ń gbé. Àbí kò yé yín? Yeah. Exactly. Advice is not dragging. I'm dragging him. I'm not dragging him. I'm advising him. Yeah. Ṣé nǹkan tí mo sọ yé yín? Yeah. So, I will see you all. God bless you. Yeah. Màá bá yín sọ̀rọ̀, ṣẹ gbọ́. Okay. I love you all. Bye-bye. God bless you. You are just lucky that I'm not coming back to read comments on TikTok. Ẹ̀yin tí máa block. Ẹ̀yin lẹ máa pọ̀ jù. Yeah. I love you all. God bless you. So let's give the public lawyer, ẹ jẹ́ ká fún wọn chance ká wo nǹkan tó fẹ́ ṣe. We wish them all the best, but the public lawyer is not working with Baba's lawyer. Let's get that straight. The public lawyer is not working with Baba's lawyer. Ṣé nǹkan tí mo sọ yé yín? So let's give them a chance and let's see what they will do. Nǹkan tí Wahab ṣe dáadáa yẹn. Let's see what, let's bí àwọn máa ṣe dáadáa. Ṣé ti yé yín? Yeah. I wish you all all the best. If I have anything to come and tell you all, yeah, no, me, I'm not supporting the public thing or anything public. I'm not supporting it, but I'm not discouraging people. If they want to support, they support. I am not supporting it. I am supporting Wahab. Títí tá máa fi parí ẹ̀. Yeah, I'm supporting that Wahab tí mo gbogbo ayé tí mo ẹnìkan tẹ́mi mọ̀ nìyẹn. So any other public lawyer, I wish everybody all the best. Let's see. Wọ́n ti sọ pé Wahab ò ṣiṣẹ́ dáadáa. Okay, ẹ jẹ́ ká wo ibi tí Wahab ṣe dé yẹn. Ká wo nǹkan tí public lawyer fẹ́ ṣe. Ṣé ti gbọ́? Thank you so much. God bless you. I love you all. Mwah. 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 Ṣé ń gbọ́ lórí burúkú? Mi ní ká nǹkan tó sọ síta. Mo mọ̀ pé ẹ̀yin olùlẹ̀ nation lẹ́pọ̀ ń bí. Now, let me tell you the reason for their public lawyer. You don't expect Baba's team to be telling you all everything. No way. Ẹ lè expect kí odindi SAN kó máa bọ́ síta Kó máa advice, kó máa sọ nǹkan tó fẹ́ ṣe, kò possible. Senior advocate of Nigeria la pè é. Just because bọ̀dá Múyìwá ti tú gbogbo yín ká, ìtòrí ẹ̀ ń ṣàbòsí ara yín. Nǹkan tó bá sọnù group, ẹ máa lọ sọ́ńtà, ẹ máa lọ fi rọ́kun. Ẹ wá fi pé ẹ fẹ́ lọ gbé public lawyer. I'm telling you that that is the reason for their public lawyer. Wọn ò ní wọn ò gba public lawyer. Ṣèbí òun lọ sọ pé nìkan ọ̀rẹ́ Yomi nìyẹn. Mr. Yomi should be careful with that guy. Ó lè parọ́ ọ̀la sílẹ̀. Àní gbogbo ni wọ́n wá cast tá a bá ṣe justice tán. Mr. Yomi, ẹni tó sọ pé ẹ̀yin àti ẹ̀ five and six yẹn, ó lè parọ́ ọ̀la sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú ẹ̀yẹn ẹ̀ ní secret. The reason for their public lawyer, òun ni mo sọ fún yín yẹn. Just because Baba's team are not telling them anything and nobody needs to know anything. Tá bá fẹ́ gba ìdájọ́ òdodo, because many of àwọn tó wà nínú team yìí, wọ́n ti ń support àṣànà lẹ́ni. Ta la fẹ́ trust? Just because Baba's team is not leaking any secret out. Ẹ jóná, Gùrẹ́sì gan ṣe gbọ́rọ̀ ń tà mọ́. Gùrẹ́sì gan ò mọ nǹkan kan mọ́. Gùrẹ́sì kò mọ nǹkan kan mọ́. Nǹkan tó ń ṣe gbogbo wọn gangan nìyẹn. Just because Baba's team, and Baba has no team. Baba's team is just Mr. Wahab àti Mr. Odumosu, then the people that are working for them. Àwọn tó wà nínú Baba's team nìyẹn. But just because Baba is, ẹ gbọ́ nǹkan kan mọ́, ẹ wá fi pé ṣé ní public lawyer tẹ́lẹ̀ gbà yẹn, gbogbo ẹjọ́ yín báyìí ìta ló máa wà. Ìtòrí ẹ̀ mo ṣe ń wo Yomi tó sọ pé òun ní evidence. Ṣọlá yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, gbogbo evidence tó wà lọ́wọ́ yẹn, ó ti mu watery, ó ti domi sí ìyẹn. Tó bá ní evidence o, ó ti gbé fún gbogbo ayé. I am telling you from my fún ẹ ní example oríṣiríṣi, evidence oríṣiríṣi. So you have to be careful, Yomi. If you really want to find justice, drop everybody, work on your own, don't talk to anybody, because if tó bá dúró tiẹ̀, tó bá lanu sọ̀rọ̀ fún wọn, wo gbogbo ọ̀rọ̀ ìta ló wà. Èmi ò ń sọdọ̀ ọ̀rọ̀, ẹ jẹ́ máa lọ. Àfìgbà tẹ́ rí pé mo fà á já ẹni yẹn, máa sọ àwọn irọ́ tó pa tó pa báyìí. Tí n bá ní kí n bẹ̀rẹ̀, ẹ wo, ẹ jẹ́ ká máa wò. I don't want to talk. I don't want to talk. No, not Latis now. Mr. Lati is my very good brother. Lati is doing a good job and he will always be my brother. It's not Lati. Ẹni tó sọ pé Lati is a, kí lẹ́yìn pé bọ̀dá Lati máa ń host ni. Ẹni tó sọ pé ó jẹ́ best friend bọ̀dá Yomi yẹn. Wo nǹkan tó ṣe gba public lawyer ni ọ̀rọ̀ jẹ́ ń sọ fún yín, ìtorí wọn ò rí nǹkan kan gbọ́ mọ́, because kò dẹ́ ṣe pé wọn ò gbọ́ nǹkan kan. Bàbá mú, bàbá kó wọn sí group with the hope pé wọ́n wà unity, but gbogbo nǹkan tó ń sọ, àwọn ọ̀tá bàbá lè máa lọ bá ṣe. Gbogbo ọ̀rọ̀ ń bọ́ síta. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, àwọn àṣànà wọ́n ti lọ a step further, wọ́n dẹ̀ tú gbogbo wọn ká. Ẹjọ́ kí ni ká tún wá sọ? Just because nobody is hearing, èmi kò gbọ́ nǹkan kan and I don't ask. Ẹni tó bá mọ̀ mí á sọ fún yín. Mi kì í pèèyàn kí máa ní kí náà sọ, kí náà fẹ́ ṣe. I don't, because ọ̀rọ̀ tó bá ní kó fi ṣe secret, tẹ́ bá sọ fún mi, tó bá bọ́ síta, ẹ ní Bukky lẹ sọ fún, Bukky ló gbé síta. Torí ẹ lè rí mi kí n máa gbé pèèyàn kí n máa ní kí lọ sọ. Mi ìwà interested. Ẹ jẹ́ kí mi ṣàmọ́rọ́ máa ṣe ìta bá rí lórí internet, ká máa analyse ẹ̀. Nǹkan tẹ́mi wà fún nìyẹn. Àbí kò yẹ? Tabajẹ̀ rẹ̀ tó fẹ́ jábọ́ sí kòtò, àbẹ́ tó fẹ́ lù ní jìbìtì, kásáré bàtà pé ó lè ní wọn, ẹ má tẹ̀lé wọn o, àbọ̀ onírọ́ ni wọn o. Àbí kò yẹ? Ẹ ṣàbẹ̀ mi sọ fún Mr. Yomi, mi ní kó bá gba public lawyer, ṣùgbọ́n gbogbo àwọn tó fẹ́ bá ṣiṣẹ́ yẹn, kó lé wọn dànù, or else gbogbo public secret public lawyer wo, wọ́n máa fi nùdí báyìí lórí íńtánẹ́ẹ̀tì náà, wọ́n máa fi yín rẹ́rìn-ín. Ṣé ń gbọ́? I love you all. God bless you. Màá rí yín. Àwọn àfàjà tí wá ti fún ẹ̀jẹ̀ wa lọ. Ó ti rẹ̀ mí, ẹ̀yìn dùn, ẹ̀jẹ̀ ń lọ jàmàlà tó bí apọn àṣepọ̀. Ẹ mọ̀ pé mi máa sọ bó ṣe rí. Ó dàbọ̀. I love you. Bọ́ ẹ lọ kọ date mi sílẹ̀ o. Kí Wùnmí má wá, kí Wùnmí, kí Yọ̀mí má wá cry profusely pé àwọn olórí burúkú wo ni mo kó jọ yìí. I love you all. Bye bye. Bye. Bye, TikTok.